Ìbà ni wọ́n fọjọ́ níjú eré tèmi dọ́là èmi abilake akàn bí ọlọ́rọ̀ ọmọ odò àgbà. Bẹ́ẹ̀ ni a ti wà ní ojúde ọba ní ìlú Ìjẹ̀bú. Wọn pé tí wọ́n fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ ṣe, you guys should follow me. Ẹ máa bọ̀, Origin one bí Goldberg one, everybody wà mí báyìí. I'm coming with my content, follow me, let's go. Ẹ kú dédé àsìkò yìí o.
Àwa nìyẹn o.
Ẹ jọ, kí lorúkọ yín?
Orúkọ mi ni Lẹ́kùtì Sekinat.
Kí lẹ sọ?
Orúkọ mi ni Lẹ́kùtì Sekinat.
Nice meeting you. Inú mi tiẹ̀ dùn.
Ṣé o, thank you.
Ọmọ ìlú wo ni?
Ọmọ ìlú Ìjẹ̀bú Òde ni mí.
Ìjẹ̀bú Òde.
Yes.
So ẹ jọ̀ọ́, ṣe lè sọ fún wa níbo la wà yìí gangan?
A wà ní Ìtòrò Ojúde Ọba 2025.
Ojúde Ọba 2025.
Yes.
So ẹ ní ọmọ Ìjẹ̀bú ni?
Yeah.
So tí bá kí yín lórí kí yín, ṣé inú yín máa dùn?
Of course, why not?
Really?
Yeah.
Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré ní ìwà. Ọmọ ọdún mọ́jọ́ Jẹ̀bú ṣe bí mo wà lọ́dọ̀ rẹ̀. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ alágẹmọ fíyọ̀yọ̀. Ìran Ìjẹ̀bú sófin èpè. Kàkà képe ọjà Jẹ̀bú àṣọ bàbá yẹn a máa dúdú bí kóró sí. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré níwà. Ọmọ ọdún mọ́jọ́ ò ńlá, ọmọ ọdún mọ́sùpẹ̀dì ìyẹ́jẹ́ ọmọ aládìí ìyẹ́ ògògò mọ̀gà ni mo fi ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, sísanra Jẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré níwà. Ẹ káàsán.
Ẹ káàsán sá.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Adéníkẹ́.
Adéníkẹ́. So ṣé ọmọ Ìjẹ̀bú ní yín ni?
Yes sir.
Ọmọ Ìjẹ̀bú ní. Ẹ jọ̀ọ́, kí la wá ṣe ń bíbáyìí?
Ojúde Ọba.
Ojúde Ọba. Ẹ jọ̀ọ́, ṣe lè gbóhùn sókè díẹ̀ sí i?
Ojúde Ọba.
Ojúde Ọba.
Yes sir.
Ah, mo ti ẹ̀ rí ojúde ọba yẹn lára because ẹ drip ni on a cultural level. Mo really like dressing yín.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ṣé ọmọ Ìjẹ̀bú lẹ pera yín àbí?
Bẹ́ẹ̀ni sir.
Níbo níjẹ̀bú ni?
Fìdípọ̀tẹ̀.
Fìdípọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ìjọba wo ló ṣe máa rí lọ́dọ̀ yín tí bá kí oríkì yín?
Ẹ̀rí màá náà.
Ilé Ìjẹ̀bú ọmọ eré ní ìwà. Ọmọ ọdún mọ́jọ́ Jẹ̀bú dákun mọ́ bọ̀ lọ́dọ̀ mi. Ọmọ ọdún mọ́sùpẹ̀dì ìyẹ́jẹ́ ọmọ aládìí ìyẹ́ ògògò mọ̀gà. Ọmọ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ọmọ àjàgbálúra. Ọmọ olówó àná náà tọ́ ọmọ fọwọ́ bí ẹni fọyán gan ni mo fi ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, sísanra Jẹ̀bú owó, ilé Jẹ̀bú owó, ọ̀nà Jẹ̀bú owó, aṣọ Jẹ̀bú owó, yé gbogbo Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré ni wà. Ọmọ anáwó sílẹ̀ èkó ìbò tó kówó dé kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré ni wà. Ọmọ ọdún mọ́jọ Ìjẹ̀bú ṣe bí mo wà lọ́dọ̀ rẹ̀. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré ni wà. Thank you so much. Ẹ ṣé gan, God bless you. Thank you so much. Ẹ káàsán sáà o.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Ọmọọba Adéwálé Adéníyì.
Ọmọọba Adéwálé Adéníyì.
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, níbo la wà yìí gangan?
A wà ní ojúde ọba ní Ìjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde, ojúde ọba 2025.
2025.
Kí ló mú yín wá sí ojúde ọba?
Mo ní pé kí n wá wo atmosphere ẹ̀ bó ṣe rí láti wá gbádùn ara mi tó yẹ kí n wá ní.
Ọmọ ìlú wo wà ní? Sọmọ Ìjẹ̀bú náà ní?
Ọmọ Ìjẹ̀bú kọ́ ni mí, ọmọ Èkìtì ni mí.
Èkìtì. Tí n bá kí nǹkan ṣe máa like ẹ̀?
Màá like ẹ̀.
Èkìtì ọmọ wa ọmọ ẹkùn ọmọ akọ́dákun mọ́ gbóhùn ẹnu mi. Èkìtì ọmọ wa o, ọmọ wa ọmọ ẹkùn láàfin, ọmọ tíríkì ìjòyè tí ń lérí ogun sí wọn nílé ọwá. Ọ̀kan dín níbẹ̀, eyín wọn kọ̀ sí, ọ̀kan lé níbẹ̀, eyín wọn pàkànjẹ́ nílé bàbá tó gbé bí yín lọ́mọ. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè ńlá tí kì mọ́tò láyà kò sólòṣì nínú ọmọ Èkìtì, olówó pátápátá ń gbogbo wọn. Ẹni ẹ bá yẹ bí èèyàn tí ẹ bá mọ̀ kẹ́ béèrè wò. Ọmọ wa ọmọ ẹkùn láàfin, ọmọ wa ọmọ ẹkùn tí fi torítorí, ọmọ ẹkùn tí fi tìrùtìrù. Èkìtì wọ́n torí iṣẹ́ wọ́n lọ rè dòrú pọ̀ yọ, wọ́n torí iyán wọ́n lọ rè éka láàfin Ọláìwọlá ọmọ Olúkúewu. Èkìtì ò fẹ́ràn ọkà gẹ́gẹ́ bí iyán, bí iyán bá mọ bí ọba ju bíntín, wọ́n ní ẹgbẹ́ fẹ́kìtì jẹ́. Ọmọ wa o, ọmọ wa o, ọmọ wa o, ọmọ ẹkùn láàfin, ọmọ ẹkùn láàfin, dákun máa ṣe bí àwọn. Ó yá, kí ni wọ́n ti ṣe yìí sí o? Èkìtì kété ewà yé, mo ní Èkìtì kété. Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ orúkọ yín?
Dàmọ́lá Ọlámídé.
Dàmọ́lá Ọlámídé lórúkọ yín.
Yeah, that's my name, yeah.
Ok, so ẹ jọ̀ọ́, kí ni a wá ṣe bíbá yìí?
This is my first time here, Ojude Oba.
Ojúde Ọba 2025.
Of course.
So a wà ní ìlú Ìjẹ̀bú, àbí?
Yeah, of course.
Ọmọ ìlú wo ni?
I'm from Osun State, to be precise.
Ọ̀ṣun State.
Yeah.
Kí lẹ wá ṣe ní Ojúde Ọba?
Omo, I just came here to catch fun. Oh. This is my first time here. I just want to experience.
Ok, so ṣé mo lè mọ ìlú tí ẹ ti wá?
I'm from Osun State.
Níbo lọ́ṣun?
Atakumosa, Ijesha.
Ìjẹ̀ṣà.
Yes.
Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí o. Tẹ́nigbọ́lá òṣèré ọmọ onílẹ̀ òbí ọmọ àgúndòpòrò nímòye Ìjẹ̀ṣà tí mo gbọ́ tí kalẹ̀ má béèrè ọ̀wẹ̀. Ọmọ wa ọmọ Ọbọ̀kún rémi rémi Ìjẹ̀ṣà mọ́dúnwá pànàdà kékeré wá o wọn ní mú kan yangan àgbàjẹ̀ṣà wọn níjọka bàbá bí ọba mọ bí ọba jù bí tí wọn ní ẹgbẹ́ fújẹ̀ṣà jẹ nílé Tẹ́nigbọ́lá. Tẹ́nigbọ́lá ọmọ olóbì forúsọ ọmọ oníporo kìtì onídẹ mọ̀tẹ́rẹ́ ní mọ́lẹ̀ ọmọ olóbì 16 òkè kéèké lásọ bàbá tẹ̀yìn lóde gbàjọ gọ̀dọ̀gbọ̀ tiẹ̀ mi lásọ àwọn jẹ̀ṣà eléyìí kéyìí tó bá wọn lọ́jà ní ọ̀rà fún mi wálé kìró múdó ṣẹ̀ṣẹ̀ rẹ̀ kúrúdó lóye ta ní jẹ́jọ́ lóye ju wọn bàbá tẹ̀yìn lọ èsì wọn fọ̀gẹ̀dẹ̀ sí lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀yẹlé jẹ́ Ìjẹ̀ṣà ọmọ dúdú lẹ́gbọ̀n pupa làbúrò ọmọ oníyàn funfun ọbẹ̀ ó yá mo ní kàrí ọ̀rọ̀ o má bá Ìjẹ̀ṣà ṣòro, kàrí ọ̀rọ̀ o má bá Ìjẹ̀ṣà ṣòro. Ẹ kú dédé àkókò yìí o.
Àwa nìyẹn o.
Ẹ jọ, ṣé mo lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Olúwatósìn.
Olúwatósìn. Ẹ jọ, kí ni a wá ṣe ń bí báyìí?
A wá ṣayẹyẹ Ojúde Ọba.
Ojúde Ọba 2025.
2025.
So that means ìlú Ìjẹ̀bú la wà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo wá lẹ́yìn?
Ọmọ Ondo State ni mí.
Ọmọ Ondo State ni.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ wá ṣe lójúde ọba?
Mo wá bá wọn ṣayẹyẹ Ojúde Ọba ni.
Ok, ọmọ Ondo State ni.
Bẹ́ẹ̀ ni.
Ondo gangan?
Ondo gan.
Tí n bá kí n ṣe ni máa dùn.
Inú mi máa dùn, inú mi máa wú.
Ondo ọmọ arẹ́njàjà ogun ṣẹ́túndé. Ondo kan gbọ́dọ̀ jẹ́wé ràn bẹ́ẹ̀ sì ni wọ́n sì gbọ́dọ̀ wá gbòǹgbò rẹ̀. Ńlẹ́ ọmọ ajé ń jàjà ogun ṣẹ́túndé. Èjì nígbè o ara alágbẹ̀dẹ ọmọ awúkọ́ gbìn bí erin fọ́ ọmọ agùnfẹ̀ gírí bí ojókù níre. Ondo lọ tí ń bọ̀ lọ mọ́kọ́ fún mi wá. Ìrèmọ̀gùn lọ tí ń bọ̀ lọ májá fún mi wá. Èmi náà ní mùsùlùbọ̀ fún ọlọ́nà oko ìrèmọ̀gùn ara ogun mọ̀ọ́sọmọ̀ sódà mọ̀ sóhun mi fẹ́. Ọmọ síkún o ni wọ́n máa rọ̀bẹ nílé Olúgbọ́n sáàkín ṣàgàdà ní mo rọ̀bẹ mi ìrè ìrèmọ̀gùn ará alágbẹ̀dẹ ọmọ awúkọ́ pìrìn bí erin fọmọ agùnfẹ̀ gírí bí ojókù níre tí báńkò dó lọ́wọ́ ọmọ awórin túrírọ ìwọ̀n àgbẹ̀dẹ mi sunsun lọ́nà ọ̀tìrẹ. Oǹdó ọmọ arẹ́njàjà ogun sẹ́ẹ̀túndé jájájájájájá Oǹdó bẹ́ẹ̀ bá lẹ́yìn ẹni jájá mọ́ ọ̀jàjà ni wọ́n máa pè yín bọ́ bá dọ́ọ̀la ọmọ arẹ́njàjà ogun sẹ́ẹ̀túndé. Ẹ kúrọ̀lẹ́ o.
Ọ̀gá mi Tuale, mo kí yín taratara tọrùntọrùn.
Ẹ jọ, kí lorúkọ yín?
Kò lọ fà rárá, Yẹmí actor ni Mashala Taswed káfàtà.
Ah, ah, ok, Yẹmi Chanta wa meet Yẹmi actor.
Yẹmí actor.
Ee, ó pọ̀ lọ́sẹ̀. Ọmọ ìlú òní?
Ẹ precisely, ọmọ Ogun State náà nìbọn Adó Odò Ọ̀tà, ó wọnú Ṣàngó, ó já sójú òre.
Ah, ọmọ àdúgbò mi nìyẹn.
Lọ fà rárá.
Ọ̀tà àbí?
Ẹ nà.
Sọ ọmọ Ọ̀tà ní báyìí.
Tẹ bá kí mi, ó máa dùn mọ́ mi, mi gan dẹ̀ tún lè fà yín já, máa gbé yín lọ fà.
Ọmọ ọlọ́ta odò o, ọmọ ọlọ́ta odò gbéra ní ilẹ̀ kọ́ dìde ọmọ aródẹ́dẹ́ wọmi ìgọ́mọdé ọmọ afẹ́ lè jà ọmọ àfi pópóńdó yọjú ẹ̀gbọ́n ọmọ àfi kótí yọjú kẹ́tù oṣù tó lẹ́kẹ̀sọ́ ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń ṣòwò ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ wọn ṣe ìjìgbara lẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ wọn tó yẹbẹyẹbẹ létí omi ọmọ ọlọ́fin àjàyè ọmọ káfọ́ ọ̀pá káfọ́ àjẹwà òṣèdẹ́dọ̀ pálúdàjẹnu Yẹmí káfọ́ gèdègèdè ọwọ́ wakọ̀ délé ìṣẹ̀rí oṣù lákẹ̀sán ọmọ rúgbọ́ òde èyí tí ń fàyàfà wọn ní bá kẹsàn ó gájú go ọmọ ọlọ́ta odò o bá kẹsàn ó gájú kùkù tẹ́tọ́ bá ti níbọn àmúléwọ́ ńkọ́ kékeré ọdẹ ní baba ńlá bàbá yín ṣe oṣù lákẹ̀sán ọmọ rúgbọ́ òde èyí tí ń fàyàfà. A kú dédé àsìkò yìí o, daddy mi.
Àwa ni ẹ sà.
Ẹ jọ, ṣé mo lè mọ orúkọ yín?
Orúkọ mi ṣèmi ní Ṣaláṣẹ́gun Emmanuel.
Ṣọlá Ṣẹ́gun Emmanuel.
Dada Ṣẹ́gun Emmanuel.
Dada Ṣẹ́gun Emmanuel, ok. Kí ni a wá ṣe ń bí báyìí?
Ojúde Ọba la wá.
Ojúde Ọba.
Bẹ́ẹ̀ni.
Ní ìlú Ìjẹ̀bú.
Nílùú Ìjẹ̀bú Òde.
Ṣọ́mọ Ìjẹ̀bú ní í ni?
Rárá, mo wá bọ́gà mi wá yayọ̀ Ojúde Ọba ni.
Ọmọ ìlú wo wá ní?
Ọmọ Èkìtì State.
Èkìtì State. Ah, ọmọ Èkìtì pọ̀ ń bí o.
Bẹ́ẹ̀ni.
Tí bá kí nǹkan ṣe máa like ẹ̀, mo fẹ́ kí
I'll be happy. Inú mi á dùn gan. Yeah.
Èkìtì, dákun máa bọ̀ lọ́dọ̀ mi, ọmọ wa o, ọmọ wa ṣe bí mo wà lọ́dọ̀ bàbá rẹ, ọmọ wa mẹ́kun, ọmọ wa mẹ́kun, ọmọ wa mẹ́kun láàfin lẹ́ ọmọ tí kì í joyè, ọmọ olókè méjì, takọtabo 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 lórí ara wọn, òkè ńlá eléyìí tí ń kí mọ́tò láyà, òkè kìtìkìtì ní ò jẹ́ kó mi gbarí Èkìtì kọjá. Ẹ̀yin lọ́mọ akọ̀wé kọ wúra lára gbà yí dá, ọmọ wa mẹ́kun, ọmọ wa mẹ́kun láàfin, ọmọ akọ̀wé kọ wúra lára gbà yí dá, akọ̀wé kọ wúra lára gbà yí yẹ wò nílé bàbá tó gbé bí yín lọ́mọ. Èkìtì ọ̀fẹ́ràn kàyé gẹ́gẹ́ bí yan, ó dá mi lójú kò sólóṣì nínú ọmọ Èkìtì, olówó pátápátá ń gbogbo wọn. Ẹni ẹ bá rí ẹbí, ẹni ẹ bá mọ̀ ọ́n kẹ́ béèrè wo, ọmọ wa mẹ́kùn láàfin lé ọmọ òtí. Ó yá, mo níta ní máa mú kàrà kan mọ́ o, kéènà wá sókè o, èmi wá, èmi ẹ máa mú kàrà kan mọ́ o, kéènà wá sókè o. Ẹ ṣé gan, ẹ ṣé gan sà.